إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهدئ الله فلا مضل له ومن يدلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدى هدى محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، أدوقف الله الله أترى الصلاة فوانا محمد صلى الله عليه وسلم. أتما تسواجو لوري تفسير القرآن الكريم لاتنو سورة الأنبياء. أعوذ بالله من الشيطان الرجيم. حتى إذا فتحت يأجوج ومأجوج وهم من كل حدب ينسلون واقترب الوعد الحق فإذا هي شاخصة أبصار الذين كفروا فإذا هي شاخصة أبصار الذين كفروا يا ويلنا قد كنا في غفلة من هذا بل كنا ظالمين. الله سبحانه وتعالى حتى إذا فتحت يأجوج ومأجوج وهم من كل حدب ينسلون. Ọlọ́wọ́ ọba ní tí àsìkò bá tó tí àwọ̀ ọlọ́wọ́ ọba subhanahu wa ta'ala tí a bá ṣí Ya'juj wa Ma'juj, àwọn náà ni àwọn ìran méjì kan tí ọlọ́wọ́ ọba tí ó sọ ìtàn wọn fún wa nínú Suratul Kahf. Ìgbà tí ọlọ́wọ́ ọba ń sọ̀rọ̀ ń pa Dhul-Qarnayn, ipe ó di ààyè kan, hatta idha balagha bayna saddayn, ó débi ààyè kan tó ṣe wípé wájada min dunihima qauman la yakaduna yafqahuna qawla. Ní ààyè yìí ó bá àwọn ọ̀ràn kan tó ṣe wípé wọn gbọ́n kankan yé, ọ̀rọ̀ wọn ò yíra wọn. Qalu ya dhal qarnayn, wọ́n ní rẹ̀ dhul qarnayn, inna ya'juja wa ma'juja mufsiduna fil ard. Àwọn Ya'juj àti Ma'juj mufsiduna fil ard, wọ́n balẹ̀ jẹ́. Fa'al naj'alu laka kharjan ala an taj'ala baynana wa baynahum sadda. Ṣé ká fún ẹ ní nǹkan láti lè jẹ́ pé kó mọ nǹkan tí ó di àwa àtàwọn? Àwọn ìjọ Ya'juj àti Ma'juj wọ́n ń wọ ìlú àwọn ẹni wọ̀nyí tí wọ́n àtàkì wọn, tí wọ́n ń ṣe wọ́n ní aburú, bẹ́ẹ̀ ni wọ́n ń pa àwọn èèyàn wọn. Náà fi sọ wípé Ya'juj àti Ma'juj mufsiduna fil ard, wọ́n balẹ̀ jẹ́. Falnaj'al laka kharjan ala an taj'ala baynana wa baynahum sadda. Ká fún ẹ ní nǹkan tó ṣe pé ó fi máa sádù, òun náà ni ó di láàrin wa àti àwọn. Bẹ́ẹ̀ ni Zulqarnain òun náà promise wọn, qala ma makkanni fi rabbi khairun fa'inuni bi quwwatin ajal bainakum wa bainahum radma. Ọlọ́run ọba mi ó fún mi ní agbára, bákan náà mo lè mọ nǹkan láàrin yín àti àwọn tí wọ́n fi nílé àtàkì yín. Ṣùgbọ́n ó díkọ́ mọ̀ wípé tí àsìkò bá tó, Ọlọ́run ọba ja'alahu dakkan, gbogbo nǹkan yìí yóò di nǹkan tí yóò fọ́ yamayama.
Àsìkò yìí ni Ọlọ́wọ́n bá subhanahu wa ta'ala ń tọ́ka sí nínú áyà tí a kà yìí. Ọlọ́wọ́n bá subhanahu wa ta'ala ó ní àwọn Yajuj àti Majuj, hatta idha futihat Yajuj wa Majuj, ìgbà tí àwọn Ọlọ́wọ́n bá subhanahu wa ta'ala tá a bá ṣí àwọn Yajuj àti Majuj, tá a ṣí wọn lẹ̀, tí wọ́n bá pé Yajuj, wọ́n ní Gog àti Magog. Eléyìí ni orúkọ tí wọ́n ń pè wọ́n. Gẹ́gẹ́ bí n ta sọ fúnra wa ńgbà tí a ń ṣe tafsiru Suratul Kahf, a ní kò sẹ́ni tó lè sọ pàtó bí tí wọ́n ń bẹ lórí ilẹ̀ ayé. Ìṣẹ̀lẹ̀ Zulqarnain àti àwọn Gog àti Magog yìí, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ni, ṣùgbọ́n bó níbi tó ti ṣẹlẹ̀ pàtó, kò sí ẹni tí ó lè fọwọ́ sọ́yà ipe àyè yìí ló ti ṣẹlẹ̀, bó ti jẹ́ pé àwọn èèyàn kálukú ń tráì láti mú ọ̀rọ̀ kan sí kejì wá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí a máa ń tẹnumọ́ fúnra wa, níta àbá ti rí ẹ̀rí tó fi rinlẹ̀ nínú Alkur'an Kẹrin pé bákan bákan nìkan ṣe rí, àádùn onídèdè tí Alkur'an bá sọ fún wa, dèdè nǹkan tí sunna bá sọ fún wa. So lára nǹkan tí Alkur'an fi rinlẹ̀, òun náà ni wípé Yajuj, ìyẹn àwọn Gog, wa Majuj àti Magog, wọ́n exist. Mùsùlùmí gbọ́dọ̀ gbé eléyìí. Ẹni tó bá tako eléyìí, faqad kafar, ó ti di kẹfìrí. Torí pé àwọn kan wá ní àwọn ti ṣe research, àwọn ò rí àwọn ìjọ tó jọ wọ́n bẹ́ẹ̀, torí náà àwọn ò believe nínú existence Gog àti Magog. Mùsùlùmí tó ń kírun, tó ń lọ ájì, ó ń lọ ọmúra, ó ń gbàwẹ̀ Ramadan, bẹ́ẹ̀ ló ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí ní àwọn ṣe olóore, ṣùgbọ́n lóhun ò nígbàgbọ́ nínú pé àwọn kan bẹ tí wọ́n ń pè ní Gog àti Magog, faqad kafar, ó ti kúrò ní Islam. Kó kírun jù bẹ́ẹ̀ lọ, kó yẹn náfìlà jù bẹ́ẹ̀ lọ, kó ṣe tọrẹ àánú jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ọbọ̀ ò ní gbà lọ́wọ́ rẹ̀, torí pé ìtakò àràfi kan nínú Alkur'an Karim, ó sọ ẹni tó ń takò, ó sọ di kẹfìrí, ó gbé kúrò nínú Islam. So eléyìí gbọ́rọ̀ rinlẹ̀ nípa wípé àwọn ìjọ kan bẹ tí wọ́n ń pè ní Gog, Yajuj, bẹ́ẹ̀ làwọn mìíràn tún bẹ tí wọ́n ń pè ní Majuj, Magog. Àwọn ìjọ méjèèjì òbílẹ̀jẹ́ ni wọ́n, gẹ́gẹ́ bí Ọlọ́run ọba ṣe sọ ìtàn wọn fún wa nínú Suratul Kahf. Bẹ́ẹ̀ ni Dhul-Qarnayn ó mọ odi láàrin wọn àti àwọn èèyàn tí wọ́n attack, ṣùgbọ́n jẹ́ ká mọ̀ ipe tó ń ṣe yìí, Ọlọ́run ọba ló fún un lágbára rẹ̀, ṣùgbọ́n tí àsìkò bá tó, Ọlọ́run ọba fọ́ gbogbo nǹkan wọ̀nyí, wọ́n á jáde sí àwọn èèyàn. Eléyìí ni Ọlọ́run ọba ń tọ́ka sí mi báyìí pé hatta idha futihat Yajuj wa Ma'juj wa hum min kulli hadabin yansilun. Tí àsìkò bá tó, tá a bá ṣí àwọn Yajuj àti Majuj, tá a ṣí wọn lẹ̀, tó ṣe pé wọ́n ń jáde ní gbogbo ibi tó ti ga, gbogbo àwọn ààyè tó ga ni wọ́n ti ń jáde. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó jí ká mọ̀ pé eléyìí àmì ipe alkiyama ó ń bọ̀ wá ṣẹlẹ̀ nu, ayé ń bọ̀ wá sí òpin nìyẹn. Anábọ̀wá Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith Nawas bin Sam'an, òun náà sọ̀rọ̀ ń pa Yajuj àti Majuj. Ìjọ kan, òjíṣẹ́ Ọlọ́wọ́ bá ń sọ fún àwọn sọ̀hábà radwanullahi alayhim, ó ní tó bá dijọ́ ń gbé alkiyama, Ọlọ́wọ́ bó mọ̀ sọ fún anabi Adam alayhi salatu wasalam ipe rẹ̀ Adam, òun náà ní labbaika wa sa'adaik, mo ń jẹ́ pèrè Ọlọ́wọ́ bá mi. Ọlọ́wọ́ bó sọ fún wípé ib'ath min zurriyatik ba'athan nar, àwọn kan nú àwọn ọmọ rẹ̀, nínú àwọn àrọmọdọ́mọ rẹ̀, wọ́n wọná. Àwọn tí ó dẹ̀ wọná yìí, ìwọ náà ni ó lídìí wọn tó mú wọn lọ síbi iná. So lára wọn, Ọlọ́wọ́ wa subhanahu wa ta'ala, ó ń gbà tí Ádámù wa ń béèrè àbí tí ó máa béèrè wípé wọ́n máa bá asun náà, àwọn wo ni ó wọná nú wọn? Ọlọ́wọ́ bó máa sọ fún wípé min kulli alfin, nínú gbogbo ẹgbẹ̀rún, àwọn tí ó wọná ń bẹ̀ ní tis'umiya wa tis'atun wa tis'un, 999 nínú ẹgbẹ̀rún kọ̀ọ̀kan wọ́n máa lọ nù náà. Òun ló fà tó jẹ́ pé a máa ń tẹnu mọ́ fúnra wa.
Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ni ó wọ̀nà, àwọn tí ó wà aljanna nínú ọmọ ànábì Adama wọn kéré púpọ̀, torí pé Ọlọ́wọ́n bá subhanahu wa ta'ala jẹ́ kama wípé wọ́n má aksaru nasi wà law harasta bí mu'minin. Ọlọ́run ní rẹ̀ ànábì, èyí tó pọ̀ jù nú àwọn èèyàn wọn ní gbọ́ Ọlọ́wọ́n ọba gbọ́, kódà kó ṣe gbogbo gbìyànjú àfóṣe wá sẹnu ó fẹ́ bó. Pẹ̀lú gbogbo eléyìí náà, àwọn èèyàn tí ó tẹ́tí sí nǹkan tó ń sọ ní ìtẹ́tí ìmúlò wọn ó kéré púpọ̀. Àwọn ànábì Ọlọ́run ọba ṣe wá sí, àwọn èèyàn díẹ̀ náà ni wọ́n gbà fún wọn, torí pé èyí tó pọ̀ jù nú ọmọ ènìyàn iná ni wọ́n ń lọ, kọ́nà ọba kó mọ́kàwá kúnnú wọn. Àwọn díẹ̀ ni wọ́n ń lọ àlùjánnà, àwọn náà làwọn tó ṣe wípé wọ́n gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba bẹ́ẹ̀ ni wọ́n mú lò. Àwọn tó ṣe pé wọ́n gbọ́ wáàsí, wáàsí dẹ̀ ṣe wọ́n láǹfààní. So anábọ̀wá Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run ọba ó mọ̀ sọ fún anábì Adam alayhi salatu wa salam wípé àwọn tí ó líìdì lọ síbi iná nínú àwọn ọmọ rẹ̀, nínú gbogbo ẹgbẹ̀rún kọ̀ọ̀kan, 999 ni ó wọ̀ná. So àwọn èèyàn tí ó là wọ́n kéré púpọ̀ in comparison to àwọn tó ṣe pé yóò wọ iná. Àwọn tí ó wọ̀ná ló pọ̀ jù. Kọlọ́mọba subhanahu wa ta'ala kí ó là wá nínú ìyà náà. Kí la fẹ́ ló ń belé yìí? Òní pé anábíwá Muhammad sallallahu alaihi wa sallam ó jẹ́ ká mọ̀ pé àwọn tó wá pọ̀ jù nínú àwọn yìí náà ni àwọn Ya'juj àti Ma'juj. Àwọn Ya'juj àti Ma'juj náà ni àwọn ìjọ tí ó pọ̀ jù ń bẹ. So bó ni wọ́n ṣe rí, Allahu alam. Gẹ́gẹ́ bí n ta ti síwájú, àníwọ̀ details yẹ, torí pé details yẹ kò sí nínú Alquran, bẹ́ẹ̀ ni kò sí nínú sunna nabuwa Muhammad sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n ìwọ̀nba tó wà yìí náà a gbọ́dọ̀ gbà á bẹ́ẹ̀, otherwise ẹni tó pèrè ní mùsùlùmí tí ó gbà á, ó kúrò nínú Islam nu, kò bá kírun jù bẹ́ẹ̀ lọ, kò gbáyà jù bẹ́ẹ̀ lọ. Torí kí ọ̀gọ̀rọ̀ míì wọn understand, wọn gbọ́ yé wípé ìyẹn lè mọ́ sọ la ilaha illallah, ṣùgbọ́n la ilaha illallah tó ń sọ yẹn ó ti wó fúnra rẹ̀. Ẹni tó ń sọ la ilaha illallah tó ń fi Alkur'ani ṣe yẹ̀yẹ́, ẹni tó ń sọ la ilaha illallah tó ń fi òfin Ọlọ́wọ́ bá ṣe yẹ̀yẹ́, àbí tó ń gbé àṣà àwọn èèyàn tó ń gbé lórí òfin Ọlọ́wọ́ bá, báwa ṣe máa ń ṣe nínú ìdílé tiwa ni, bá a ṣe ń ṣe nínú ìlú tiwa ni, àfáà tẹ́ ń sọ yẹn ẹ̀mọ́ máa sọ mọ́, ẹ̀mọ́ gbégbékúgbé wá sí bíbá yìí. Bẹ́ẹ̀ lẹ́ni yẹn ń kírun, bẹ́ẹ̀ ló ń lọ ájì, ó ń lọ umra tó bá lówó, bákan náà ó ń gbàwẹ̀ Ramadan, kó tún gbàwẹ̀, ó tún gbàwẹ̀ tàtàwá sí, gbogbo ẹ̀ pátápátá òfo ni. Torí pé kẹlma wahida, gbólóhùn ẹyọ kan gbà míì tí yẹn bá sọ, yóò gbé ẹni tó sọ ọ́ kúrò nínú Islam. Láfi gbọ́dọ̀ mọ ohun tí ń jáde lẹ́nu wa nípa ẹ̀sìn yìí. Lára àwọn kan tá a ti sọ fúnra wa tẹ́lẹ̀, ó ní àwọn èèyàn kẹjọ kan táwọn náà ń pera wọn ní mùsùlùmí lásìkò anábíwá Muhammad sallallahu alaihi wa sallam, wọ́n wá ń ṣe àwàdà láàrin ara wọn. Òjíṣẹ́ ọlọ́wọ́ bá Muhammad sallallahu alaihi wa sallam àti àwọn èèyàn wọ́n ń lọ sí ojú ogun kan ni. Àwọn àwọn òpá àwọn táwọn wo ìṣàwọn eléyìí lè dojúkọ àwọn táfẹ́ lọ bájà. Àwọn ni mara aina misla qurra'ina aulai arghaba butunan wala ashbana inda liqa. Wọ́n ní àwọn èyí, àwọn eléyìí ò lè bá wọn táfẹ́ lọ bájà o, àwọn eléyìí elébi ni wọ́n, ebi ń pa wọ́n, àwọn eléyìí òjò ni wọ́n. Wọ́n ṣàṣọ oríṣiríṣi gbólóhùn ẹyọ kan tí wọ́n sọ ní, tí wọ́n ń ṣàwàdà láàrin ara wọn. Wọ́n ń fi anabi sallallahu alaihi wasallam, wọ́n ń ṣàwàdà, wọ́n ń fi àwọn sahaba, wọ́n fi wọ́n ṣàwàdà. Èèyàn kan gbọ́ láàrin etí tí ẹ kan kọ́ ni, ó sọ fún wọn, ó ní ìsọkúsọ tẹ́ ń sọ yìí ni la akhbiranna Rasulallah, màá lọ sọ fún òjíṣẹ́ Ọlọ́wọ́ ọba. Ìyẹn dẹ̀ bẹ̀rẹ̀, ó lọ bá òjíṣẹ́ Ọlọ́wọ́ ọba sallallahu alaihi wasallam. Kó tó débẹ̀, àyà ti sọ̀kalẹ̀ ipe wala in sa'altahum, tó bá bèrè lọ́wọ́ wọn, tó pè wọn, kí ló mú yín máa sọ tẹ́ ń sọ yẹ, agbọ́pẹ́ sọ báyìí sọ báyìí, la yaqulunna innama kunna nakhudu wa nal'ab. Wọ́n ní àwọn ń ṣeré ní akan ṣáwàdà láàrin ara wa ni. Ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala ó ní nǹkan tí wọ́n mú wá lé sí fún ẹni pé innama kunna nakhudu wa nal'ab.
Kul abillahi wa ayatihi wa rasulihi kuntum tastahzi'un. Fún wọn lésì tán bá wá bẹ́ wípé ẹ fẹ́ ṣàwàdà, ẹ wà máa ń tẹ́ fi ṣàwàdà. Ọlọ́run ọba lẹ́ẹ̀ fi ṣàwàdà. Tírọ Ọlọ́run ọba, òfin Ọlọ́run ọba lẹ́ẹ̀ fi ṣàwàdà. Òjíṣẹ́ Ọlọ́run ọba lẹ́ẹ̀ fi ṣàwàdà. La ta'tadhiru, ẹ má wulẹ̀ mú excuse kan wá. Qad kafartum ba'da imanikum, ẹ ti di kèfèrí lẹ́yìn ìgbà tẹ́ jẹ́ mùmìnì. Gbólóhùn ẹyọ kátà sọ náà ni ma ra'ayna mithla qurra'ina awla arghaba butunan wala ashbana inda liqa. In tí wọ́n sọ òun náà ní ilé. Ṣùgbọ́n Ọlọ́run ọba tó ṣe pé ẹ̀sìn rẹ̀ pàtàkì, Ọlọ́run ọba tó ṣe yígbó òun ló dá wa, kò ń ṣe ní tá a fi ń ṣe àwàdà, àlà ń ṣàwàdà láàárín ara wa. Ẹlòmíà ni ẹ kóbi rọ́bì náà sí ẹ lọ, kóbi rọ́bì falaki lọ. Eléyìí bí ìgbà tó ṣe pé kí ni à ń fi ayọ̀ Ọlọ́run ọba ṣe ẹ̀yẹ ni. Àwọn ayọ̀ Ọlọ́run ọba sọ fún wọn pé qad kafartum ba'da imanikum, ẹ ti di kèfèrí lẹ́yìn tẹ́ jẹ́ mùmínì tẹ́lẹ̀. Inna afu an ta'ifatin minkum nu'adhib ta'ifatan bi annahum kanu mujrimin. Tá a bá ṣàmójúkò fún àwọn kan nù yín torí pé wọn bá yín sọ, àwọn kejì àáfíà jẹ wọn torí pé pò kí èèyàn ni wọn. So ló fi jẹ́ pé àwọn nǹkan tí Kùránì bá mú wá, tí ànábì mú wá, à ń fi àṣà gbá dànù. Kò sí bá ṣe lè nífẹ̀ẹ́ àwọn tó gbé àṣà yẹn kalẹ̀, bá ṣe lè nífẹ̀ẹ́ wọn tó, kò sí bá ṣe lè nífẹ̀ẹ́ àwọn mọ̀lẹ́bí wa tó, kò sí bá ṣe lè nífẹ̀ẹ́ àwọn òbí wa àbí àwọn ọmọ wa tó. A gbọ́dọ̀ fi ìfẹ́ ta ní sí wọn ká fi gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba dànù, àbí ká fi takò ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, àbí ká fi máa ṣe ẹ̀yẹ́ èyí tí àfẹ́sìn tó ń sọ fún wa tó ní ẹ̀rí látinú Alkur'an àti sunna Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ìṣẹ̀lẹ̀ yìí èkúrò nínú Islam ni. So ọ̀rọ̀ Yajuj wa Majuj nítorí rẹ̀ nínú Alkur'an ni, orin ilẹ̀ nínú Suratul Kahf, bákan náà Ọlọ́run ọba tún sọ nínú Suratul Anbiya. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam òun náà sọ nínú àwọn ọ̀rọ̀ rẹ̀. Torí náà a gbọ́dọ̀ gbà á gbọ́ ipe àwọn ìran kan àbí àwọn ìran méjì ni wọ́n ń pè ní àwọn Yajuj, Gog wa Majuj àti Magog. Àwọn ìjọ méjèèjì wọ́n ti balẹ̀ jẹ́ kí Ọlọ́run ọba kó tó sọ wípé kí Dhul-Qarnayn kó dìbì tí wọ́n ti ń jáde. Ṣùgbọ́n ní ìparí ayé òun ó padà tuntun wọn lẹ̀ tó ṣe pé wọ́n máa ba nǹkan jẹ́, wọ́n máa pa àwọn èèyàn, kí Ọlọ́run ọba subhanahu wa ta'ala kí ó tó fi Ànábì Isa alayhi salatu wassalam àti àwọn olùgbàgbọ́ láti lè fi ṣẹ́gun wọn. So eléyìí òun ni ìtàn àwọn Ya'juj àti Ma'juj. Ọlọ́run ọba ní waqtaraba al-wa'dul haqqu, Ọlọ́run ní ìlérí tá a ṣe fún yín, àdéhùn tá a bá yín ṣe tó jẹ́ àdéhùn òdodo yóò wá di nǹkan tó súnmọ́. Fa idha hiya shakhisatun absaru alladhina kafaru, àwọn èèyàn tí wọ́n ṣe kèfèrí ojú wọn wà rán débi wípé wọ́n wà mọ̀ wípé òdodo òun ni tí àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba mú wá. Ya waylana, wọ́n máa pariwo pé ó mà ṣe fún wa. Qad kunna fi ghaflati min hadha, àti fọ́nú fọ́ra kúrò ń bí eléyìí, bal kunna zalimin, a àgbélé ayé wa lẹ́ni tó ṣe àbòsí fún àmì ara wa. Eléyìí ló fọ́ tó fi jẹ́ pé wáàsí tí a ń gbọ́ bákan náà Al-Qur'ani tanka ká ṣàǹfààní pẹ̀lú ẹ síwájú kí àsìkò tó ṣe wípé ìmọ̀ kábàámọ̀ tí ò ní wúlò mọ́. Ẹlòmí rò pé ń gbọ́n ni nígbà tó bá ń yí bọ́rọ́bọ́rọ́ tó ṣe wípé kò dó ti ọ̀rọ̀ Ọlọ́run ọba. Wọ́n ní kó kírun kò kírun, bẹ́ẹ̀ náà ní kó ṣe tọ́lọ́run ọba kò ṣe, yóò rò pé ń gbọ́n ni. Ẹlòmí yóò máa fi àṣà ìlú àbí ìdílé láti máa fi gbọ́rọ̀ Ọlọ́run ọba dànù, yóò rò bí ọpọlọ ń pé ni. Ṣùgbọ́n àsìkò kan bọ̀ tí ó padà wá kábàámọ̀. Lọ́lọ́wọ́ subhanahu wa ta'ala ló fi sọnù àyà mi, ó ní yawma tuqallab wujuhuhum fi nari Jahannam. Ọlọ́ni ọjọ́ tó ṣe wípé a máa yí ojú wọn sí ọ̀tún, tá a máa yí sósì nínú jahannama. Yaqulun, wọ́n máa pariwo pé ya laytana, ó máa ṣe fún wa, ata'na Allah wa ata'na Rasul, ká tẹ̀lé òjíṣẹ́ Ọlọ́run ọba tá a bá ti mọ̀ ní, a bá ti tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run ọba. Wọ́n máa pariwo eléyìí, ṣùgbọ́n kò wúlò mọ́. Ya laytana ata'na Allah wa ata'na rasula, eléyìí ò wúlò mọ́ torí pé àsìkò ti kọjá.
Waqalu, wọ́n máa sọ wípé inna ata'na sadatana wa kubara'ana fa adalluna sabila. Àwọn olórí wa là ń tẹ̀lé gọ́ọ̀gọ́ káàkiri. Àwọn tó jágbanu wa là ń tẹ̀lé káàkiri gọ́ọ̀gọ́, fa adalluna sabila. Àwọn ni wọ́n sọ wánú, ni wọ́n jẹ́ ká ṣínà. Wọ́n máa tún pariwo ìpè rabbana, èrè ọlọ́wọ́ bá wa o, àti imdẹ̀fẹ́ min al-adhabi wal anhum la'nan kabira. Àwọn olórí wa, àwọn ọ̀gá wa, àwọn àgbánú wa, àwọn bàbá wa tá tẹ̀lé gọ́ọ̀gọ́, tá fi tẹ̀lé àṣẹ ọlọ́wọ́ ọba, tá tẹ̀lé àṣẹ òjíṣẹ́ rẹ̀. Ìrẹ́ ọlọ́wọ́ ọba ò bá wa fún wọn ní ìlọ́po ìyà. Bákan náà bá wa gbé wọn jìnnà sí ìkẹ́ rẹ̀ ní ti ìgbé jìnnà. Ṣùgbọ́n gbogbo eléyìí kò lè wúlò mọ́, torí wípé tó bá di jọ́ngbẹ́ndẹ̀ alkiyama, àwọn tí a ń tẹ̀lé gọ́ọ̀gọ́ náà wọ́n ó dissociate ara wọn. Lọ́lọ́wọ́ bá fi sọ fún wa ní ayé min Suratul Baqara, ó ní istabarra alladhina tubi'u min alladhina taba'u. Ọlọ́run ní àwọn èèyàn táwọn kan tẹ̀lé gọ́ọ̀gọ́, tó bá di jọ́ngbẹ́ndẹ̀ alkiyama, wọn ó máa bọ́pá bọ́sẹ̀ kúrọ́dọ̀ àwọn tó tẹ̀lé wọn gọ́ọ̀gọ́. Wàrà awul azab, gbogbo wọn wà rí ìyà. Wàtàkọ́tọ̀ àbímil asbab, gbogbo èmi lọ́mọ ni, èmi ni bàbá ni, èmi ni ìyá ni, èmi làbúrò ni, mi ni ẹ̀gbọ́n ni, èmi lọ̀gá, èmi lọ́mọṣẹ́. Wàtàkọ́tọ̀ àbímil asbab, gbogbo nǹkan tán fi sopọ̀ mọ́ra wọn, gbogbo ó di gígé, kò ní wúlò fúnra wọn mọ́. Ọlọ́wọ́n bá subhanahu wa ta'ala ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí yóò di nǹkan tí ó gé. Àwọn èèyàn tán tẹ̀lé àwọn èèyàn gọ́ọ̀gọ́, ọlọ́wọ́n bá ní wọ́n máa sọ wípé ah, ó mà ṣe o, law anna lana karratan fanatabarra'a minhum kama tabarra'u minna. Ilé ọlọ́wọ́n bá ṣó ṣeé ṣe kó dá wa padà sáyé, ká má tẹ̀lé wọn mọ́ ń gbà tá a bá padà sílé ayé, so àwa náà ó lè bọ́pá bọ́sẹ̀ kúrò ní ojú wa ti là ní tẹ̀lé wọn gọ́ọ̀gọ́ mọ́. Ọlọ́wọ́n bá ní kadhalika yurihim a'malahum hasaratin alayhim wa ma hum bikharijina minan nar. Ọlọ́run ní àwọn iṣẹ́ tán gbélé ayé wọn ṣe, bá ṣe jẹ́ kó mọ̀ sí wọn pé wọ́n ṣòfò láyé nìyẹn. Ọlọ́run ọba ní ariwo kan ò wá lè mú wọn kúrò nùnà. Gbogbo àwọn yìí ó tó ní wáàsí fún ẹni tó bá mọ tó ń wá ṣe láyé, fún ẹni tó mọ̀ wípé kí ni Ọlọ́run ọba dáhùn nítorí kó ń lè bá ṣèjọ́sí fún ni. Gbogbo à ń lé eléyìí, ẹ mo fẹ́ di èyí, mo ń lé contract yìí, mo ń ṣe kíní eléyìí, gbogbo àwọn yẹn fúngbà díẹ̀ náà ni, torí pé kò sí ẹni tí ó máa bẹ́ńlé ayé lọ gbére. Ẹni tí ó dẹ̀ ṣẹ́kù fún ẹnì kọ̀ọ̀kan wa, òun náà ni tá a bá gbélé ayé wa ṣe ní dáadáa, ìsìn lọ́wọ́ ọba, ìdúró tí aṣọ ọlọ́wọ́ ọba, eléyìí tí ó ṣẹ́kù. Ọlọ́wọ́ ọba ní waqtaraba al-wa'dul haqq, promise òdodo yóò wá di nǹkan tí ó súnmọ́. Fa'idha hiya shakhisatun absaru alladhina kafaru, àwọn tí wọ́n ṣe kèfèrí ojú wọn wá já, wọ́n mọ̀ sọ pé ya waylana, ó mọ̀ ṣe fún wa, qad kunna fi ghaflatin min hadha, àti jẹni tó fọ́nú fọ́ra níbi eléyìí, àti gbàgbéra, bal kunna zalimin, alábòsí èèyàn la jẹ́, ẹni tí ò nífẹ̀ẹ́ ara ẹ̀ la jẹ́. Ọlọ́wọ́ bá ní innakum wa ma ta'buduna min dunillahi hasabu jahannama, ẹ̀yin àti gbogbo ntẹ́nsìn yàtọ̀ sí ọlọ́wọ́ bá hasabu jahannama, ẹ̀ máa jónú náà ni, ẹ̀ máa kú náà ni. Ẹ̀yin àti gbogbo ntẹ́nsìn, ọlọ́wọ́ bá ní àádá gbogbo yín sínú náà ni, antum la awaridun, ẹ̀ lè escape rẹ̀. Kọ́nà bá kí ó ṣàánú wa. Ẹni tó ṣe wípé àṣẹ èèyàn kan ló ń tẹ̀lé gọ́ọ̀gọ́, òun àtẹni tó ń tẹ̀lé àṣẹ gọ́ọ̀gọ́ tó takùtọ̀ lọ́wọ́ bá wọn jọ bára wọn nù náà ni. Antum wa ma ta'buduna min dunillahi hasabu jahannama antum la awaridun. Ọlọ́run ní ẹ̀yin àti gbogbo ń tẹ́ǹsìn yàtọ̀ sí Ọlọ́run ọba, Ọlọ́run ọba ní iná jahannama òun ni gbogbo yín ó wọ̀, lẹ́ni tó ṣe pé yóò máa kó iná yìí. Àwọn òkúta táwọn èèyàn ń sìn, igi táwọn èèyàn ń sìn, Ọlọ́run ọba ó ní kí gbogbo wọn náà wọ̀lú náà jahannama. Ṣùgbọ́n àwọn igi wọ̀nyí, àwọn ò ní mọ ìyà yìí. Ọlọ́run ọba fẹ́ lò wọ́n láti lè fi kóná so that ìyà àwọn èèyàn tó ń sìn wọ́n yóò lè pọ̀ sí. Àwọn ànábì Ọlọ́run ọba tí wọ́n ní kéèyàn kan máa sìn àwọn, tí wọ́n ní kéèyàn kan máa gúnran fáwọn àbí máa jẹ́jẹ́ fáwọn, àwọn ò ní wọná, torí pé kí ni wọ́n pa wọ́n láṣẹ. Ọlọ́run ọba ò dẹ̀ nílò wọ́n gẹ́gẹ́ bí nǹkan tí ó jẹ́ kí iná máa jò. Àwọn nǹkan tọ́lọ́run ọba ó lò tí.
Tí ó jẹ́ kí náà máa jò, àwọn náà ni àwọn òkúta àti àwọn nǹkan míì tí àwọn èèyàn ń sìn, àti gbogbo àwọn èèyàn tó ṣe pé bá yọ́nú sí káwọn èèyàn máa sin àwọn àlùjẹ̀nù tó yọ́nú sí káwọn èèyàn máa sin wọn, gbogbo àwọn yìí ni ó wọnú náà. Eléyìí ọlọ́wọ́ bá fi máa ń sọ fún wa ìpè ya ayọ́ lẹ́dínà amánú, ó pè yín olùgbàgbọ́ òdodo, kó anfusakum wa ahlikum nára, ẹ dáàbò bo ara yín àti àwọn ẹbí yín níbi iná kan tó ṣe pé wọ́n kúùdù annasu wal hijara, èèyàn àti òkúta ní fúẹ̀lì ẹ̀, èèyàn àti òkúta ò ní fúẹ̀lì ẹ̀. Ọlọ́wọ́n bá subhanahu wa ta'ala ó ní ẹ̀yìn àti gbogbo ntẹ́nsìn yàtọ̀ sí ọlọ́wọ́n ọba. Ọlọ́wọ́n ọba ní asọ̀bù jahannama, fúẹ̀lì jahannama ní antum la awaridun, tó ṣe wípé ẹ wọnú rẹ̀. Law kana haula'i aliyatan ma waraduha wa kullun fiha khalidun. Ọlọ́ni gbogbo àwọn nǹkan tí wọ́n ń sìn yìí àti àwọn èèyàn tí wọ́n ń sìn tán sọ wọ́n di Ọlọ́run ọba, Ọlọ́run ọba subhanahu wa ta'ala ní ká ní pé wọ́n jẹ́ nǹkan tó lẹ́tọ̀ọ́ kan ṣe jọ́sìn fún ni, ma waraduha, Ọlọ́run ní wọn bá ti wọná. Ṣùgbọ́n wíwọná tán wọná ẹ̀ ni ó túmọ̀ sí pé wọ́n ń fọpọlọ àwọn èèyàn ṣeré ni, wọ́n fọpọlọ àwọn òmùgọ̀ ṣeré ńlé ayé, wọ́n ní ká máa sin àwọn bígbà tí wọ́n ń sin Ọlọ́run ọba. Bákan náà Ọlọ́run ọba subhanahu wa ta'ala ni wa kullun fiha khalidun, ìkíní kejì ni ó máa bẹnu náà lọ gbére. Lahum fiha zafirun, Ọlọ́run ni wọ́n máa pariwo ńgbà tán bá rí yaná. Wa hum fiha la yasma'un, wọn ní gbọ́ra wọn, torí pé kí ni igbe eléyìí yóò máa bo igbe eléyìí mọ́lẹ̀ ni, igbe eléyìí yóò máa bo eléyìí mọ́lẹ̀ ni, àákàn máa gbọ́ ariwo, wọn ó máa pariwo nìkan ni. Ọlọ́wọ́n bá ní innal ladhina sabaqat lahum minnal husna, ṣùgbọ́n àwọn tó ṣe pé wọ́n ti dáadáa síwájú nínú àwọn ànábì ọlọ́wọ́n ọba ni àti àwọn ẹni rere tí wọ́n tẹ̀lé wọn ni àti àwọn tó ṣe wípé wọ́n tẹ̀lé ìlànà wọn náà, ọlọ́wọ́n ọba ní àwọn eléyìí ti ti dáadáa síwájú. Ulaika ana mubadun, àwọn wọ̀nyí wọn ó jẹni tí wọ́n ó gbé jìnnà síná, la yasma'una hasisaha, ibi tí wọ́n ó gbé wọn jìnnà dé wọn ní máa gbọ́ bó ní iná ṣe ń dún. Wa hum fi mashtahat anfusuhum khalidun. Ọlọ́ni àwọn wọ̀nyí nǹkan tó ṣe wípé ó bá wù wọ́n lọ́kàn ni wọ́n máa bẹ́nu rẹ̀ lọ gbére. Nítorí wù wọ́n jẹ́ anytime tán bá ti rò náà ni wọ́n máa bá wájú wọn. Nítorí wù wọ́n ṣe anything anytime tí wọ́n bá ti ń rò ó máa bá wájú wọn ni. So kò ń ṣe wípé ó wù mí àti jẹ nǹkan báyìí wá lọ bá ń prepare rẹ̀, bẹ́ẹ̀ nìyẹn ṣe ń rò náà ni ó máa bá wájú rẹ̀. Eléyìí dẹ́ ní nǹkan tí ó máa bẹ lọ gbére ni. Ẹlòmíì change ó máa bẹ lọ́wọ́ rẹ̀ ńgbà míì tó ṣe pé yóò jẹun tó, ṣùgbọ́n ńgbà míì nǹkan sáfẹ́rẹ́ fún olówó ni, ṣùgbọ́n ńgbà míì nǹkan lè le fún gan tó ṣe wípé àti raise 5,000 gan yóò nira fún. Bẹ́ẹ̀ ni ẹlòmíì owó máa bẹ pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n kò ní lálàáfíà àti jẹ nǹkan nítorí. Èèyàn kan lè sọ fún yín lápèjúwe pé gbogbo ń tẹ́ ń jẹ ìyá èmi mi lè jẹ́, tí n bá jẹ́ máa bára mi lọ́spítù ni, tí n bá ṣe kinní kan máa owó ń bẹ láti rà, ṣùgbọ́n kò sí àlàáfíà láti jẹ. Ẹlòmíì dẹ̀ ní àlàáfíà ti jẹ́ ń bẹ ṣùgbọ́n kò lówó. Ẹlòmíì ní àlàáfíà ń bẹ, owó ń bẹ, ṣùgbọ́n fúngbà díẹ̀ ní èjẹ́, torí pé kò sí ẹni tí ó máa gbére ayé lọ gbére. Ṣùgbọ́n ẹni tó bá wọ àlùjánnà, Ọlọ́run bá ní wọn bẹ́ẹ̀ lọ gbére ni. Gbogbo ohun tó bá ń wù wọ́n jẹ ni wọ́n máa rí, gbogbo ohun tó bá ń wù wọ́n ni wọ́n máa rí. Eléyìí tó fún un nílàákàyè láti lè fi sin lọ́wọ́ ọba, ká má torí adùn ayé tó ṣe wípé a lè sọ àsìkò tá a lò ń bẹ, ká torí ẹ̀ ká wá ṣe alkiyama wa lófò. Ọlọ́wọ́ ọba subhanahu wa ta'ala ni àwọn tán bá jẹ́ ní ire tí wọ́n ṣiṣẹ́ dáadáa síwájú, àwọn ẹni àgbé wọn jìnnà síná délẹ́bù pé kí ni wọ́n ní máa gbọ́ ohun náà tí è máa disturb wọn. Ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ kèfèrí, àwọn ó máa pariwo nù náà tó ṣe pé wọ́n nílè gbọ́rọ̀ ara wọn gan, torí pé kí ni ohun wọn lọ sókè débi wípé eléyìí ò nílè gbọ́n tí eléyìí sọ, eléyìí ó máa ṣépè fún eléyìí, eléyìí náà ó máa ṣépè fún eléyìí. Allah subhanahu wa ta'ala ni la yahzunumul faza'ul akbaru. Àwọn èèyàn tí wọ́n ṣe dáadáa tán ti dáadáa síwájú, Ọlọ́run ní ìbẹ̀rù tó tóbi jù kò ní bá wọn nú jẹ́. Wàtátàlàkà omul malaikatu, àwọn màláìkò mọ̀ pàdé wọn lẹ́nu ọ̀nà.
Wọ́n máa pàdé wọn níbi gate aljanna. Hadha yawmukum alladhi kuntum tu'adun. Wọ́n ní ẹ káàbọ̀, ọjọ́ tí Ọlọ́run ọba tó bá ń ṣàdéhùn náà lílé. Ẹ̀yin ẹni rí, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sí aljanna, ọjọ́ tí Ọlọ́run ọba tó bá ń ṣàdéhùn lílé. Òun ló fà tó jẹ́ pé ẹni tó bá ṣe dáadáa, tó jẹ́ ẹni Ọlọ́run ọba, tó jẹ́ wàlí Ọlọ́run ọba, Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó jẹ́ ká mọ̀ pé la khawfun alayhim wala hum yahzanun. Wọn ní kankan tí wọ́n bẹ̀rù torí pé wọ́n ti ti dáadáa síwájú. Tó bá ti jọ́ ń gbé ní alkiyama, kò sí bẹ̀rù fún wọn, ìfọ̀kànbalẹ̀ ni ó jẹ́ títí wọn. Wala hum yahzanun, wọn àdẹ̀ ní banújẹ́ lórí nǹkankan. Ìyá ni mo ṣe bísínẹ́sì mo lùzì ní òun máa bàjẹ́ tó bá di jọ́ ń gbé ní alkiyama. Ọ̀rọ̀ pé mo ṣe bísínẹ́sì mo lùzì ò sí mẹ́, torí pé ńgbà tó ń gan fún rẹ̀ bá rí tí Ọlọ́run ọba fi san òun lẹ́san fún sùúrù tó ń ṣe láyé, inú rẹ̀ ò ní bàjẹ́, yóò mọ̀ pé òun jèrè ni. Yàtọ̀ fẹ́ni tó ṣe bísínẹ́sì tó padà rí pé òun ò rèrè jẹ́ ní bísínẹ́sì tó ń ṣe. Ẹni tó ṣe sùúrù láyé ń bí, àwọn nǹkan tí Ọlọ́run ọba ṣe léèwọ̀ ó ṣọ́ra fún, àwọn nǹkan tí Ọlọ́run ọba tó ṣe ní ọ̀ràn èèyàn ó fi àsìkò rẹ̀ láti ṣe. Irú èèyàn bẹ́ẹ̀ a mọ̀ wò pé a ṣe ń ṣe pé òun lùzì, ṣùgbọ́n kò lùzì pẹ̀lú ìfarabalẹ̀ tó ṣe. Tó bá díjọ́ ń gbé ní alkiyama, yóò clear sí pé òun ò lùzì, yóò mọ̀ wípé kí ni òun jèrè ni, ìbànújẹ́ kò ní sí fún wọn, bẹ́ẹ̀ ni ìfòyà kan kò ní sí fún wọn. Unlike ẹni tó ṣe wípé òun gbádùn ilé ayé rẹ̀ ń bí báyìí, ó lo àsìkò tọ́lọ́wọ́ bá ní ó lò ń bẹ́, tó bá di jọ́ ń gbé ní alkiyama tí ó bá ríṣẹ́ dáadáa kan tì síwájú, eléyìí ó máa jẹ́ nǹkan àbẹ̀rù fún, torí pé tó bá ń rí iná tó ń rí bó ṣe ń jò gẹ́gẹ́rẹ́, ẹ̀rù wa máa bá, bẹ́ẹ̀ ni yóò máa banújẹ́ lórí bó ń ṣe lo ìgbésí ayé rẹ̀. Yóò wá dẹni tó ṣe pé yóò máa ṣépè fún àwọn ọ̀rẹ́, fún àwọn ará, fún àwọn èèyàn tí wọ́n ń kó káàkiri, tí wọ́n ń ti síbi tó ń ti sọ́hùn. Yóò máa ṣépè fún àwọn èèyàn tó ṣe pé ń tẹ̀lé gọ́gọ́. Ṣùgbọ́n èpè yẹn ní kò ń ṣe nǹkan tí ó wọ́ọ̀kì, torí pé kálukú náà ní jìyà, àtẹni tí wọ́n ń tán tí ẹ̀ gọ́gọ́ ni, àtẹni tó ń pèrè ẹni tí yóò jẹ́ fún àwọn èèyàn. Ṣùgbọ́n ẹni tí ó bá jẹ́ ẹni tí ìmánì rinlẹ̀ ní ara rẹ̀ tó dẹ̀ páyọ Ọlọ́run ọba, Ọlọ́run ọba ní kò sí ìbẹ̀rù fún wọn, bẹ́ẹ̀ ni kò sí fòyà kan, bẹ́ẹ̀ ni kò sí ìbànújẹ́ kan. Abẹ́lọ́run ọba subhanahu wa ta'ala kó kàwà kúnú àwọn ẹni rẹ̀, àwọn tí ó dúró ti ìlànà tí anábọ̀wá Muhammad sallallahu alaihi wa sallam tó mú wa, láì wo ìyàwó ní àwọn èèyàn kọ sí. Kọlọ́mọba subhanahu wa ta'ala kó fi ẹsẹ̀ wárí lẹ̀ sí ojú ọ̀nà rẹ̀. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Subhanaka lahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik.